Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà máa tún ní o, Lady K Ìfẹ́ Olúwa Show, Lady K News Carrier. Ẹ ti mọ̀ pé gbogbo ohun tó bá ti lọ lórí afẹ́fẹ́, òun ni Lady K Ìfẹ́ Olúwa máa mú wá fún yín. Fídíò daddy mi kan ni mo máa mú wá fún yín o. Daddy mi ML Blog, àwọn ni wọ́n ṣe fídíò yìí. Fídíò yẹn dẹ̀ gbà sí, ó mú yes, because ó ní point nínú tó pọ̀ gan-an. Kí n tó wá sọ̀rọ̀ lé lórí, ẹ jẹ́ ká kọ́kọ́ jọ wo fídíò náà. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ń wò mí fún ìgbà àkọ́kọ́ wípé ẹ ṣé. Ẹ̀yin tẹ̀dẹ̀ tí wò mí tipẹ́tipẹ́ náà, ẹ̀yin náà ẹ ṣé. Ẹ wá jọ, ẹ bá mi subscribe sí YouTube channel mi ọmọ yín. Ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ like, ẹ bá mi subscribe. Ẹ subscribe, kẹ́ tẹ notification bell yìí sílẹ̀, nítorí pé kí ni a máa mú wá fún yín gbogbo bó bá ṣe ń lọ. Kò sí program tí Lady K Ìfẹ́ Olúwa Show ò lè ṣe, kò sí program tí mi ò lè gbé, àfi tí ò bá jáde sórí ẹ̀rọ ayélujára. Tó bá ti lè jáde, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni tí gbére bù ni, ẹni tí gbé hebù ohun tó bá ti wá náà la máa gbé wá fún yín. So mo wá tún ti gbélé náà dé náà nìyẹn. Ẹ wá jẹ́ ká jọ ṣe kí ni, kájọ wò, kájọ sáré débẹ̀. Ẹ ṣé gan. Ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi share, ẹ bá mi tẹ love, like. ML Blog versus Akadip, ó yànà ó.
Ẹ níìdí láti gba Ọlọ́run gbọ́ kí gbogbo nǹkan tó dáa nínú ayé yín tó ṣẹlẹ̀ sí yín. Ẹ gbọ́ mi yé?
Pé Christian kò kí ń ṣe ọ̀nà.
Bẹ́ẹ̀ni.
But bẹ́ẹ̀ mi ṣe wà nínú Christianity yìí, tí bá ní àwọn tribulations kan tí mò ń face through, tí mo bá pray in this Christian way, tọ́lọ́ ní ẹ̀ fàṣírí nǹkan tó ń ṣe mí tó fi.
Kò sí ní tó kàn yín nípa kẹ́ ẹ rí nǹkan lórílẹ̀ ayé, kẹsùn kẹ́ lálàá. Ẹni tí ò sin Ọlọ́run, ẹni tí ò gbọ́ Ọlọ́run gbọ́ náà lè lálàákálẹ̀ ẹ̀ṣẹ̀. Ọlọ́run lè fi hàn ẹni yẹn. But in tá à ń tà láti sọ ni wípé in tẹ́ ẹ ṣe tẹ́ ẹ mú déwájú Ọlọ́run tẹ́ ẹ fi wọ paradise òun Islam.
Mo kí gbogbo wa lọ́kan òjọ̀kan níbi tí a bá ti gbé ń gbọ́ mi. Ẹ jọ̀ọ́, mo sáré wá lónìí. Ẹ mọ̀ pé èèyàn nílò láti fi ọgbọ́n àgbà, èèyàn nílò láti fi ṣe. Òun lè fi rí pé à ń dákẹ́ látijọ́ yìí tí a ò fi sọ̀rọ̀. Kì í ṣe wípé bóyá àwọn tó nífẹ̀ẹ́ ìṣẹ̀ṣe tàbí àwọn tó wà ní ìṣẹ̀ṣe bí àwọn ò sí, wọ́n wà. Ṣùgbọ́n ìṣẹ̀ṣe ní policy tí ẹ pé ó ju gbogbo policy lọ. A kì í gbé nǹkan wa sórí afẹ́fẹ́. Ó yẹ yín nìsín.
À ń gbọ́.
Tí ẹ bá rí ọba ẹ̀là, ṣùgbọ́n foundation ṣàwọn à ń bẹ̀ tí wọ́n assist èèyàn, ṣùgbọ́n ẹ̀ lè rí lórí social media. Tẹ bá tó bá jẹ́ àwọn ẹ̀sìn tọ̀hún, ẹ̀ ti máa rí everything lórí social media. We don't do that. Ìṣẹ̀ṣe ò dẹ̀ kì í polongo oògùn lórí afẹ́fẹ́. Babaláwo tó bá ti ń polongo ṣólẹ̀, tó ń polongo kínní, àwọn tọ̀hún ni wọ́n, àwọn ní. Ẹ lọ yẹ gbogbo profile kínní wọn wò, ẹ rí wípé ẹlẹ́sìn tọ̀hún yẹn ni wọ́n, wọn ò ń ṣe oníṣẹ̀ṣe. Babaláwo tó gbọ́fá tó mọ̀ pẹ̀lẹ́ ò kì í polongo oògùn lórí afẹ́fẹ́. Àti sọ ọ́. Babaláwo dẹ̀ kì í dífá ní online tá ó kun TikTok sílẹ̀, ó yá, ìwọ máa wá, kí lórúkọ ẹ, kí lórúkọ kinní kan, tá lòun dá 16, òun dá kinní kan kinní kan, òun gbọ́ pẹ̀lẹ́ kan jánlẹ̀.
Ọjà wa sí.
Fake babaláwo nìyẹn. Kẹyà tètè gbọ́ yẹn.
Ẹ bá wa ṣí ẹ o, torí àwọn fake babaláwo tó kórìí gbá.
Online, ẹ jìnnà sí wọn. Owó yín, àwọn tó wà l'abroad ní gbogbo wọn ń target. Owó yín òun ni kẹ òun ni kẹ òun ni wọ́n fẹ́ gbà. Àwọn ẹlẹ́sìn tọ̀hún yẹn ni wọ́n, àwọn ni wọ́n, wọn ò ń ṣe pure oníṣẹ̀ṣe. Ẹni tí wọ́n bá bí, tí wọ́n tọ́ ní ìdílé oníṣẹ̀ṣe, ẹ lọ wo ìgbé ayé wọn bó ṣe máa rí. Wọ́n ní respect, wọ́n ní ìwà ìrẹ̀lẹ̀, wọ́n ní gbogbo ẹ̀, wọ́n ní àpọ́nlé àgbà. Ìyẹn ní. Èkejì, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin fans mani
Mi ò sọ̀rọ̀ o.
Fans Yusuf, Malam Yusuf Adépọ̀jù, ẹ lọ warn bàbá yẹn o, ẹ lọ warn ẹ. Muslim ti ń push yàn kan ògiri nílẹ̀ Nàìjíríà o. Muslim ń push yàn kan ògiri o. Ṣé mo bá ń sọ kínní ń bọ̀ báyìí? Kólúkálukú di ẹ̀sìn ẹ̀ mú. Kí ló dé tẹ̀ fi di ẹ̀sìn yín mú ná? Kí ló dé tẹ́ pé Ẹ̀yin ń tako ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ̀ sì jẹ́ kí wọ́n sọ̀rọ̀ ti yín. Àfidà pààyàn tí ò fẹ́ kí wọ́n gbé idà kọjá lórí òun. Kí ló dé? Malam Yusuf, ẹwà àtijọ́ gbogbo Christian tẹ́ bá rí kókó èrò jọ, ìsọjí ìjèrè sọ́kàn òní gbogbo wọn ṣe. Tí Malam Yusuf gbogbo eléyìí tó ń ṣe yìí, ẹ wò tó lóun ṣe ìpèrò sọ́kàn, òun ṣe gbogbo ẹ̀, ṣé ìjèrè ọkàn ló ń ṣe pẹ̀lú irọ́, kó mú Bible kó turn upside down? Ǹjẹ́ tó ní ṣẹ̀ṣẹ̀ kan tó bá gbé àlùkùrán wá sí online kó wá máa kà á, ṣe bí èpè láà máa ṣẹ́ fún níbẹ̀? Now ó ti ń bá ń bọ̀ o, àtúnpolongo síta báyìí.
Ẹ jẹ́ bá wa ṣe wọ́n polongo o.
Síta ni Ọlọ́run yìí nísìnyí, ẹ wo nǹkan tó post sí online.
Tèmi náà wà bẹ́ẹ̀.
Ṣé kìí ṣe form of threatening kọ́ leléyìí, àbí kí la lè pè é? Ṣé ìṣe threatening kọ́ leléyìí? Kí ni Ta ni Ọlọ́run tuntun ṣe fún ìyẹn? Wá síta, ó wá tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn.
Ó wá dúpẹ́.
Kí ni nǹkan tó tún ṣé? Torí pé kò dá orúkọ ẹ̀, àbí kí ni nǹkan tó mì tó ẹ wọ́n kúkú fẹ́ pa Ta ni Ọlọ́run nìkan lọ pa á?
Kò tiẹ̀ ṣe pa.
Bí Ta ni Ọlọ́run bọ́lọ́tà ẹ̀ bá kú lé ní, ẹlòmíì á tún dìde.
Kò ṣe é pa.
Àbẹ̀wá ìgangan ẹ̀ tí ẹ̀ lè rí ipa gan. Ikú ò kì í pẹ̀ta lójú ìran. Ẹ̀ lè rí ipa.
Àṣẹ.
Torí mo mọ̀ ẹ́ pé gbogbo ìlú kówó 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 yín, ojú ti ti ìrókò yín, àràbà òwò mọ́. Kí ló dé ẹ ṣe lọ sí mẹ́ẹ̀dọ̀ ẹ̀yin mùsùlùmí? Kí ni Ta ni Ọlọ́run tuntun ṣe fún ẹ tó tún halẹ̀ mọ́ báyìí lórí post yẹ? Àbí torí pé certificate tí oníṣẹ̀ṣe fún, àbí mọ́tò tí wọ́n rà fún ló ń bí ẹnu ni?
Èmi ò sọ̀rọ̀ o.
Tí ìbá ṣe irọ́ tó wà nù yín, ẹ̀yin ní kẹ́ tó withdraw ẹjọ́ kúrò ní kóòtù, Ta ni Ọlọ́run kó lọ máa yà ọ̀dọ̀ àwọn aláàfáà wọ̀nyẹn nìkankan, àwọn ṣé wọ̀nyẹn nìkankan, kó lọ máa dọ̀bálẹ̀ níwájú wọn. Ẹ lè ráyè ṣe fídíò ẹ̀, ẹ wá post ẹ̀ sórí social media. Ẹ rántí pé ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ wàhálà yìí o, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ sí ní tako ẹlẹ́sìn ẹlẹ́sìn o. Ìfẹ́ wà nínú ẹ̀sìn tẹ́lẹ̀ o. Malam Yusuf Adépọ̀jù Adégúnwà, bàbá Mọ́káàsì, gbogbo yín lẹ jẹjọ bẹ̀rẹ̀ kìíní tẹ́lẹ̀ o. Àfún yín o, kò sóníṣẹ̀ṣe kan tó jáde àbí láti ẹjọ́ táláyé ti dáyé. Ṣé èyí ti rí pé babaláwo kan kó jáde síta kó ní ẹ máa bọ̀, ẹ̀sìn mùsùlùmí ẹ̀sìn ìbàjẹ́ ni, ẹ̀sìn kìrìsìtẹ́nì?
Àmọ́ show, àmọ́ program.
Olúkálùkù tó kù sáyè ọ̀dọ̀ tiẹ̀ ni. Bí ara most of ẹ̀yin mùsùlùmí nǹkan ìṣẹ̀ṣe lẹ́dẹ̀ ń ṣe. Malam Yusuf, lọ dákẹ́ o, lọ sowó agbẹjẹmọ́wọ́ o. À ń wò ẹ́ níran báyìí, lọ sowó agbẹjẹmọ́wọ́, Malam Yusuf. Malam Yusuf, gbogbo ẹ̀yin lọ́ọ̀yà, ẹ̀yin chief justice, ẹ̀yin ọlọ́pàá, ṣé ẹ̀ ń wo post Malam Yusuf Adépọ̀jù? Ṣé ẹ̀ dẹ̀ monitor program ẹ̀?
Ẹ jẹ́ bá wa máa share.
Pé torí pé o ti ní support láti Islamic practitioner or Islamic kìnìkan kìnìkan tàbí àwọn Arabia, wọ́n support yẹ, má lọ rò bẹ́ẹ̀, torí kìíní tó bá délẹ̀ tán, ó máa pẹ́ nìkan lára jẹ nìkan lọ o. Ẹ lè fojú kékeré wo ìṣẹ̀ṣe tí ò kì í ṣojú kékeré o. Kì í ẹ̀yin wọ́ gbọ́ngbọ́ngbọ́ngbọ́n ló bẹ̀rẹ̀ kínní láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá kàn dákẹ́ta ń wò ẹ́ ni o. Ẹ yá tètè pé kó jáwọ́ kò lórí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run o. Ọmọlọ́mọ tí wọ́n ránṣẹ́ tiẹ̀ ní ìsìn ojú ti ya lọ post ẹ̀ kínní kan ṣe Ta ni Ọlọ́run, ẹ̀ kínní kan ṣe kínní kan kínní kan. Kí ni problem ẹ pẹ̀lú Ta ni Ọlọ́run ẹ? Kí ni problem ẹ? Olùfẹ́ bá wí koko fà á, ó ṣe lọ bá wí koko yẹn fà á. Kẹ́mi Olúọmọ, kó o fojú kojú ẹ̀. kó o mọ orí ọ̀tẹ́mi Olúọmọ jẹ́.
Wàhálà wà o.
Ó ṣe lọ bá wí koko fà á, kó o mọ orí ọ̀tí Ṣèyí Tinubu jẹ́.
Wàhálà wà o. Ẹ gbọ́.
Ṣùgbọ́n ló ní lọ́ọ̀yà.
Ah, tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni.
Tó ṣe gbogbo ẹ̀, ó ṣe lọ bá a fà á. Ẹnu nìkan ló rí ẹ sí, ẹnu nìkan ló rí ẹ sí. Ẹ̀sìn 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 irọ́ tí gbogbo yín ṣe káàkiri, ẹ̀sìn àbòsí tẹ́pẹ́ ìdí ìbàjẹ́ lẹ máa ń wà. Kò sẹ́nìkan nínú yín tó lè dìde dúró. Ṣebí Akéwùgbà Gold tó dà pé òun ti ẹ̀yìn sọ òótọ́ díẹ̀díẹ̀ nínú yín, ṣebí ẹ kórìíra ẹ̀ torí pé òótọ́ tó ń sọ. Ẹ Ẹ̀sìn àbòsí lẹ̀ ń ṣe, ẹ̀sìn àgàbàgebè gidi òun lẹ̀ ń ṣe, ẹ̀sìn tẹ́ ẹ̀ fẹ́ kẹ́lòmíì bá yín wí, ẹ̀sùn aṣọ eégún, ègún, gbogbo àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé. Ṣèbí aláàfáà yín kan lọ gbé jáde tó dáná sun. Iye oníṣẹ̀ṣe ò mà dáhùn, ẹnìkan wá sun Kùránì, ẹ wá ní àìdídán dídán àfi kẹ́ ẹ gborí lọ́rùn ẹ̀hún. Ẹ rí pé alábòsí ni yín. Ẹ̀ ń jà fún Ọlọ́run. Ọlọ́run rán yín, ẹ̀yin pa Ọlọ́run, Ọlọ́run rán yín. Ṣé Yorùbá ò ní ìṣẹ̀ṣe tiẹ̀ ni? Tí ìfẹ́ ò bá sí nílẹ̀ Yorùbá, ṣé wọ́n á gba ẹ̀sìn Islam láàyò? Ṣé wọ́n á gba Kìrìsìtẹ́nì láàyò? Ìfẹ́ ló wà tẹ́ fi lè wá láláì mọ̀ wípé ẹ ní ambition inú yín. Kẹ láwọn ẹlẹ́bọ, ẹ̀yin ò kì í ṣe ẹbọ, ẹ kì í pàgbò lọ́dọọdún, ẹ kì í ṣe sàárà, ẹ kì í ṣètùtù, àbí ẹ kì í lo ọṣẹ, kò sí gbẹ́rẹ́ lára yín, ẹ kì í lo àsèjẹ. Òkúta tẹ lọ ńlá ní Mẹ́kà kì í ṣe ẹbọ. Ẹni à ń bọ, ẹni à ń bọ òkúta, à ń bọ èyí lè eléyìí tẹ lọ ń bọ ní Mẹ́kà ńkọ́?
Ẹ bá wa ṣí, ẹ jọ̀ọ́, ẹ subscribe sí YouTube wa o.
Kì í ṣe ẹbọ, kì í ṣe ṣíríkù. Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, ẹ má sún ìṣẹ̀ṣe kan ògiri o. Ẹ jẹ́ kí ẹ̀mí ìfẹ́ jẹ́ kó jọba nílẹ̀ Yorùbá o. Ilẹ̀ ọmọlúàbí ni wọ́n pè é o. Ìjọ ọmọlúàbí yín dà? Deborah kan pa ní òkè ọya lọ́hùn yẹn, mélòó nínú yín ló jáde tó sọ̀rọ̀ sí?
Ọ̀pá gbé.
Àbí torí kí ló torí pa?
Ọ̀pá gbé.
Ṣèbí torí ẹ̀sìn yín náà ni. Ẹ́ kí ló dé? Ìjọ wo ni Yorùbá dá nǹkan báyìí?
Ó sú wa.
Ẹ̀yin Ẹ̀yin mùsùlùmí yìí náà
Ó sú wa. A gbọ́dọ̀ sọ̀rọ̀, kóòtù ni.
Gbogbo bó ṣe ṣe sí Kìrìsìtẹ́nì, kí Kìrìsìtẹ́nì náà lọ sùn ẹ̀ ńkọ́? Wọn ò dá ẹ lóhùn. Símẹ̀dọ̀ Malam Yusuf, símẹ̀dọ̀ o, símẹ̀dọ̀ o, má sún everybody kan ògiri o. Mo sọ tèmi náà o.
Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ jọ̀ọ́, bá mi ṣe. Èmi ò lọ́rọ̀ tí mo fẹ́ sọ sórí ẹ̀. Ṣókí lọbẹ̀ oge. Bàbá mi ML Blog, mo máa ń gbádùn fídíò yìí because ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ làákàyè máa ń jáde lẹ́nu bàbá yẹn. Òun mo ṣe máa ń gbé fídíò wọn. Tẹ bá wò mí, mi ò déédéé gbé fídíò anyhow, but fídíò tí bá rí pé yes, ọ̀rọ̀ làákàyè wà bẹ́ẹ̀, ọ̀rọ̀ ọlọ́pọlọ pípé lọ sọ síbẹ̀, mo máa ṣe kí ni? Máa grab ẹ̀. Wọ́n ní ni wọ́n fún yín o. Wọ́n ní kẹsì mi ẹ̀dọ̀, wọ́n ní kẹsì mi ẹ̀dọ̀, kẹyẹ halẹ̀ mọ́ Káyọ̀dé àwọn èèyàn mọ́. Kí ló dé? Kí la gbé? Kí la jù? A gbọ́dọ̀ sọ̀rọ̀, àfi sùúrù. Ẹ̀yin ìyá yìí, bàbá mi, ò fẹ́ kí fídíò yìí gùn. Ṣókí lọ́bẹ̀ oge. Ẹ bá mi share. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, torí tí bá pẹ́ jù lórí ẹ̀sìn, mo tún lè lọ sọ tó yẹ kí n sọ. Ẹ bá mi ṣe kí ni? Ẹ bá mi subscribe sí YouTube channel mi. Èmi ọmọ yín náà ní Lady K yín, ọmọ tán sọ tí wọn ò sọ tán. Èmi là ọmọ ọ̀rẹ́ Tinubu, àbí Ṣèyí Tinubu ni Màlámì pè Legacy. Èmi lọmọ ọ̀rẹ́ Ṣèyí Tinubu. Ẹ àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀fẹ̀ ládẹ ń ṣe báyìí tó. Èmi kọ́ mo sọ̀rọ̀ o. Ẹ daddy mi ML Blog, àwọn ni wọ́n já warning tó gbáski fún Akadipu Malam Yusuf, strong warning. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Bàbá ẹ ní ṣìṣọ́sà irúnmọlẹ̀ àmọ́jó jẹ́ fún yín o. Olódùmarè yóò túbọ̀ mọ́ tì yín lẹ́yìn, ẹ̀ ní kó sí páńpẹ́. Jésù Olúwa wa, àmín, àmín. Lọ́la iná tẹ́ná, lọ́la kúfáyà kù ẹ̀, lọ́la mọ́kàmọ́dínà, lọ́la gbogbo ẹ̀. Ẹ má gbàgbé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ bá wò mí for the first time, ẹ bá mi subscribe. Ẹ má gbàgbé gbogbo àwọn products tanta lórí platform Lady K Ìfẹ́ Olúwaṣọ. Gbogbo ẹ ṣe kí ni, ó ń ta wàràwàrà, wà lórí gbá. Ẹ patronize ọmọ yín, ẹ pọ́ ọmọ yín, kẹ́ ṣe kí ni, kẹ́ rajà lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oògùn manpower, àsìkò ọdún ládùúwà yìí, ẹ̀yin daddy mi, ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn. Ẹ ti ṣiṣẹ́ from January to December, kí ló dé tẹ́ni lè pakuru mọ́ kẹ́ dó dáadáa? Ẹ pakuru mọ́ mummy, ẹ dó mummy dáadáa lópin ọdún. Ẹ ti ṣe wàhálà from January to December, so December, ẹ jayé orí yín, ẹ wọ ẹ̀dùn bó bá ṣe wù yín, ẹ flẹ́jọ́ ẹ. Iléeṣẹ́ tí Natural Bar, wọ́n ní alẹ́ gidigba manpower agúnmu ni. Ẹgbẹ́lura kára yín kó di double. Ọkùnrin làdá, Kára yín kó jí pépépépé, kẹ́ wẹ̀dọ̀ bó bá ṣe wù yín. Bákan náà sì ni iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n ní oògùn tẹ́ lè lò fún diabetes, wọ́n ní tẹ́ lè lò fún high blood pressure, wọ́n ní tẹ́ lè lò fún jẹ̀díjẹ̀dí, back pain, ó ń dùn mí, ó ń ro mí, ẹ̀yìn ń kan mí, gbogbo ẹ̀ ṣe mí, mi ò lè jókòó lọ títí, mi ò lè sọ̀rọ̀ lọ títí, mi ò lè rìn jù. Ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ má jọ fi owó gbé ringtone àwọn ìyàwó yín jáde o. December la wà yìí o. Ẹ má jẹ́ kó fi lagilagi gbé ringtone àwọn girlfriend yín síta o. December la wà yìí o. Ẹ pè mí kí n fún yín phone number. Bákan náà dẹ̀ ni ẹ tún gbogbo body yín ṣe o. Ẹ má lọ joyè ara Fanta ojú Coke o. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ni pé kí pimples, kí gbogbo ojú yín wá dúdú, kó burn. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare nílùú UK. Anywhere tẹ́ bá wà, máa bá yín send our product yẹn. Gbogbo skin yín máa mú yes. Níbi ká ṣe product, ọ̀gá ni wọ́n. Kéèyàn tó ẹ mọ èèyàn tó ń produce body cream ní Nàìjíríà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ káàkiri, kéèyàn kan tó wá lè mú number one best production for the year, kéèyàn mú last year, kó tún di year, kó tún má rẹ̀ lẹ́gbẹ̀ẹ́, kó má sẹ́ni tó tún lè bá figagbága, kó tún mú ti year náà, irú èèyàn bẹ́ẹ̀, ó yẹ kẹ́ mọ̀ wípé product ẹ̀ confirm, ó mú yes. Iléeṣẹ́ Danari Skincare ló mú. So ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Ẹ rà fún daddy, ẹ rà fún mummy, ẹ rà fún sister. Bákan náà, gbogbo ẹ̀yin tí bá fẹ́ ṣẹ́ owó láti Canada lọ sí Nàìjíríà, ọdún ti dé, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú Lady K o. Ẹ lo app mi, ẹ má lo gbogbo tẹ́ tí ń lò tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ní, mi ò ṣàkọ o. Ẹ ṣàánú ọmọ tí ò ní gba aṣẹ́ o. Ẹ ṣàánú aṣẹ́wó ọlọ́mọ donut o, aṣẹ́wó ọlọ́mọ donut, donut tó mú yes, tó gbàsíkì ọlọ́mọ 10. Ẹ wá ṣẹ́wó lọ́wọ́ mi o. Ẹ̀yẹn ṣáà ti pè mí lórí WhatsApp number kí n fún yín ní invitation LemFi app mi àti referral code mi. Tẹ́ bá ti send $250, ẹ máa gba $30. Kò sí àní-àní níbẹ̀. Wọ́n mú yes. Exchange rate wọ́n dẹ̀ ṣe kí ni, ó high. Àwọn eléyìí ò dẹ̀ ń ṣẹni tí gbogbo àwọn data yín tí ò ní wà secure. Security wà, ó sure bàjẹ́, ó dákú. Òótọ́, ikú nìkan ló sure, ṣùgbọ́n tá a bá tún sọ̀rọ̀ pé nǹkan kan tún sure, ẹ Ọlọ́run tún fún àwọn kan ṣe bẹ́ẹ̀ ni. So ẹ pè mí, ẹ patronize wa. Bákan náà dẹ̀ ní, tẹ́ bá tún wá ń fẹ́ hotel tó wà pagidi tẹ́lẹ̀ lọ́jù sí ní ìlú Nàìjíríà, ẹ pè mí. Ẹ̀yẹ ṣáà ti máa lọ sí Ìbàdàn tààràtààrà, ML Royal Hotel. Oh, ML Royal Hotel, hotel tó gbáski, tó mú yes. Tẹ́ bá gbọ́ one in town, ML Hotel ní onílùú Ìbàdàn. Anywhere tẹ́ bá wà, ẹ kàn lè wo pé mo kàn fẹ́ lọ relax fún bíi 3 days, ẹ tẹkọ̀ létí, Ìbàdàn yá, security wà, everything wà bẹ́ẹ̀. ML Hotel, ML Royal Hotel ní ìlú Ìbàdàn, òun là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ ṣáà máa lọ síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá need address, ẹ gbá mi láago, máa send address sí yín. Bákan náà, ẹ̀yin tẹ́ bá tẹ̀ wá tó wá fẹ́ dúró sí hotel, ṣùgbọ́n tẹ́ ní ìdílé ibi tẹ́ lè dé sí tí security dẹ̀ wà, everything tún wà, ìyẹn ò jìnnà rárá. Ìlú Èkó nìyẹn wà, 30 minutes driving sí International Mohammed Airport. Gbogbo nǹkan ló wà ń bẹ̀. Ẹ sè, ẹ sọ, ẹ ṣe bó bá ṣe wù yẹn, feel at home bí ìpele yín lẹ wà ní. Ìyẹn náà ṣe kí ni, ó wà pa, ó mú yes. Ó yẹ kẹ́ ti mọ̀ pé Lady K yín kò ní gbé ẹ̀ṣá wá fún yín. Ohun tí n bá gbé wá fún yín, bí n bá ṣe sọ fún yín, bẹ́ẹ̀ náà lẹ ṣe máa bá. Ohun tí ò jẹ́ kí n tẹ́ lọ́wọ́ yín náà nìyẹn tí mi ò dẹ̀ ní tẹ́ láéláé. Ẹ ṣeun gan. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò tó bá níta ló tún ṣe gbẹ́nu sínóbì àtẹnu láàrin ML àti Akadip. Èmi ò sọ̀rọ̀, mi ò búyọ̀ o. Ẹ mi ò búyọ̀ torí sinimá sílẹ̀nu ẹ̀ ti mú ju òtún ti. Èmi ò búyọ̀, mi ìbéè bú o, torí bí mo ṣe wà pẹ́pẹ́ yẹn ni mímì lórúkọ ẹjọ́, mi lórúkọ ẹjọ́. Àmọ́ gẹ́gẹ́ bí news carrier, gbogbo news tó bá ti lọ, mo gbọ́dọ̀ máa gbé mo gbọ́dọ̀ gbé. Ohun tó bá mú mi tí mò ń gbé news ọba, tí mò ń gbé ti president, kò sẹ́ni tí mi ò lè gbé news ẹ̀, tí mi ò lè gbé ròyìn ẹ̀, tí mi ò lè gbé nǹkan tó bá sọ nípa ẹ̀ lórí social media. So bó ṣe jẹ́ nìyẹn. So ojú òní tí wà níjọ ṣàṣetẹ àní ṣàṣetẹ. Ọdún ayọ̀ la máa ṣe o, ọdún ayabo fún wa o. Ẹ má gbàgbé o, ẹ̀yin tẹ́ bá fẹ́ fún wa ní give away fáwọn èèyàn fọ́dún o, ẹ jọ̀ọ́ o, give away ọdún o. Ẹ àwa náà gbọ́dọ̀ ṣe give away ọdún o ní 2023 yìí o. Lágbára Ọlọ́run, àdẹ̀ní fún ilé iṣẹ́ àṣemọ̀. Àmín o. Ẹ ṣé gan. Ẹ subscribe sí YouTube channel mi o, ẹ tẹ notification bell yín sílẹ̀ o. Ó dàbọ̀.